Ọba ni lèmọ́mù náà ṣe gbọ́ ni wọ́n fi máa lù láàfin pé dìndíndíndíndíndín lèmọ́mù ọba àmọ́lé.
Ó ti ń rúgbòó bọ̀ nílẹ̀ Ògbómọ̀ṣọ́ o. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kan ti dìde, ó ti fọ̀rọ̀ ránṣẹ́ sí kábíyèsí Sóun ti Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláòyè, lórí ọ̀rọ̀ bí ọba ti ṣe pé méjì nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí ní ọba lòun, ó ní ọba sì ní Ọba Ghandi náà. Ó ní ọba ti pé méjì nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ ṣe é rántí pé Ọba Ghandi Ọláòyè náà ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ ọba Ògbómọ̀ṣọ́. Àwọn ni wọ́n pè ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pásítọ̀ tẹ́lẹ̀ ní ìjọ Redeem tó wà ní Amẹ́ríkà, ìjọ Redeem tí bàbá Adébóyè ń ṣe àkóso ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn wàhálà kan wáyé kí Ọba Ghandi tó di Ṣọ̀ún, kó tó di pé wọ́n di Ṣọ̀ún pátápátá, tí wọ́n tẹ́wọ́ gbà wọ́n gẹ́gẹ́ bí Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Ìgbà kan tiẹ̀ wà tí kóòtù sack kábíyèsí lórí àlééfà, ṣùgbọ́n Ọba Ghandi náà ló pàpà di ọba báyìí o. Àwọn ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Kí ló wà fà á? Kí ló fẹ́ fà á tí irú ọ̀rọ̀ báyìí ṣe jáde látẹnu ìmáàmù Ògbómọ̀ṣọ́, tí ìmáàmù yìí sì ń fọ̀rọ̀ ránṣẹ́ sí Ọba Ghandi Láòyè tó bọ́ sórí ìtẹ́ ọba ní ọdún tó kọjá? Ṣé ó ṣeé ṣe kí alọ́ba méjì nílùú Ògbómọ̀ṣọ́, ká ní Ṣọ̀ún méjì nílùú Ògbómọ̀ṣọ́? Báwo ló ṣe jẹ́? Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí ṣàlàyé o bóun náà ṣe jẹ́ ọba, bí Ọba Ghandi náà ṣe jẹ́ ọba nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Kí ni ìyàtọ̀ láàrin àwọn ọba méjèèjì yìí? Àfi kọ́rọ̀ yìí má fẹjú tantantan nígbà tó bá yá o. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á gbóhun tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí sọ. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Kí ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí sọ nípa Ọba Ghandi Láòyè àti ẹ̀sìn mùsùlùmí nílẹ̀ Ògbómọ̀ṣọ́? Ẹ ṣé wọn ti fẹ́ máa kó bọ́ọ̀bọ́ bọ kábíyèsí lọ́wọ́ báyìí? Báwo ni ìmáàmù ṣe jẹ́ ọba nílẹ̀ Ògbómọ̀ṣọ́ tí Ọba Ghandi náà sì tún jẹ́ ọba? Ẹ já gbóhun tí ìmáàmù yìí sọ.
Nínú táwọn èèyàn fi ń da kábíyèsí láàmú, wọ́n á máa sọ pé wọ́n ń ṣe ṣéwù ṣéwù ṣéwù. Èmi kọ́ mo ní ẹ máa ṣe ṣéwù. Ẹ ń lérò pé ṣéwù tọ́ sí mi lẹ̀ ń ṣe mi ní ẹ ṣe ṣéwù. Wọn yá yóò lọ́rọ̀ gbọ́. Ẹ máa gbọ́, ẹjọ́ ẹjẹ́ àsinmi, ọ̀rọ̀ gidi là ń bára wa sọ. Ẹ̀yin sì kọ́ mò ń bá sọ̀rọ̀, ẹ̀ kàn ń gbọ́ ní kábíyèsí mò ń bá sọ̀rọ̀. Kíṣẹ́ yín mò ń bá sọ̀rọ̀ kí wá ń tí wọ́n fi lọ mi ń dá sí. Ẹ máa gbọ́, ẹ jẹ́ gbọ́n táwọn yìí dáadáa. Ṣe é rí?
Àlàyé lẹ gbọ́ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí ń ṣe tó fi ń ránṣẹ́ ẹ̀ sí kábíyèsí Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Láòyè.
Yorùbá àtìtàn kí wọ́n sọ fún yín. Tá a bá wà láàfin jọ́ mi, àwọn onílù máa ń lùlù kábíyèsí tí ń bá dáàfin. Nínú ìlù tí wọ́n máa ń lù, ó yẹ káwọn bàbá rẹ̀ àgò tẹ́ ẹ máa gbọ́rọ̀ sí lẹ́nu lè sọ fún yín pé wọ́n máa ń sọ pé dìndín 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 dìndín. Ìtumọ̀ ẹ̀ ní pé lè mọ́mù ọba àmọ́lé dìndín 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 dìndín. Wọ́n á máa lùlù yẹn tí ń bá dáàfin. Wọ́n sọ pé mi lọ ọba Ògbómọ̀ṣọ́, ọba àmọ́lé nìyẹn ni pé ọba àwọn mùsùlùmí. Kábíyèsí, ẹ̀yin lọ́ba lórí gbogbo àwa tá à ń bẹ l'Ógbómọ̀ṣọ́, ìmáàmù lọ́ba àwọn mùsùlùmí. Bí n bá ṣe bí ọba, ọba ni mí, ṣùgbọ́n ọba mi ò tó ti yín. Àwọn mùsùlùmí nìkan mo jọba fún. Ọba tí yín padà gba ìdọ̀bálẹ̀ gbogbo àwa tá à ń jọba lábẹ́ yín. Ẹ̀yin ò lè, ẹnìkan kan ò lè gbàdọ̀bálẹ̀ ti yín àfi tẹ́yìn ọba dọ̀bálẹ̀ fọlọ́hun. Torí bẹ́ẹ̀, ọba ni lèmọ́mù náà ṣe gbọ́ ni wọ́n fi máa lù láàfin pé dìndíndíndíndíndín lèmọ́mù ọba àmọ́lé. Ọlọ́run má ṣàbá wa dúró ti kábíyèsí. Ọlọ́run jẹ́ ó dáa fún àwọn onílù ààfin tí wọ́n máa lù bẹ́ẹ̀. Wàlálà ilaha illallah. Kábíyèsí, ẹ gbá kíyèsí dáadáa. Ọlọ́run sọ fún wa nù Kùránì wa, ẹ máa gbọ́ kábíyèsí o. Ọlọ́run ní walan tarda ankal yahudu walan nasara hatta tattabi'a millatahum. Kùránì wa sọ pé
Àlàyé lẹ gbọ́ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí ń ṣe tó fi ń ránṣẹ́ ẹ̀ sí kábíyèsí Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Láòyè.
wípé Gbà tiwa. Kùránì wa sọ bẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n jọ́tẹ̀ ẹ di kábíyèsí, ẹ sọ fún wa pé ẹ ṣẹ̀sìn kankan, Ẹ ṣe Kìrìsìtẹ́nì, ẹ ṣe Mùsùlùmí, ẹ ṣe nǹkan kan, ọba gbogbo wa lẹ jẹ́. Ṣùgbọ́n àwọn kan wá ń sọ pé tẹ́mi sì sọ pé kò jẹ́ rí bẹ́ẹ̀. Wọ́n lẹ̀ mọ̀ọ́mọ̀ ni nítorí pé bẹ́sìn wa ṣe ń lọ síwájú pé kò tẹ́yín lọ́rùn, torí pé wọ́n sọ pé nítorí pé pásítọ̀ ní tẹ́lẹ̀, ẹ fẹ́ dojú ẹ̀sìn wa bolẹ̀ torí pé bó ṣe ń ga sókè ò tẹ́ lọ́rùn. Mo bá wọn fà á, mo ní kò rí bẹ́ẹ̀, kábíyèsí ò lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kábíyèsí, mo bẹ̀ yín, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, ẹ sì má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n fẹ́ kó sí yín lẹ́mìí. Ẹ ní ṣìṣe kábíyèsí, torí pé táwọn èèyàn bá fura mọ́ bẹ́ẹ̀, wọ́n á máa wò pé abẹ́ ẹ fẹ́ dẹ̀sìn, ẹ fẹ́ dojú ẹ̀sìn wa bolẹ̀ lóòótọ́ ni. Wọ́n á dẹ̀ fẹ́ máa bá yín jà. Àwa ò sì lè afford láti bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jà. Ọlọ́run.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.